Everything wey e dey do, e go dey go siriri were, because people wey dey advertise with us, they dey come with testimony. Only say we no get time for testimony time. We no get testimony time. Una for dey hear how their market dey go siriri were, because why? They carry their advert come put for Wells Radio. Today na Friday, weekend edition of Wazobia, that ogbonge program wey we dey knack Hausa, Yoruba, Igbo and Pidgin as I dey do so, so that if you no understand this one, you too kukuma understand the other one. Many things don dey shele for we country. Person no go say because Nigeria dey like you say all these things wey our children dey smoke, wey children dey smoke. I will tell you wetin happen yesterday wey I take my eye see one boy wey go smoke something wey pass am. You go hear where when they say no smoke wetin pass you, no smoke at all. No be say they hate you, na your life they wan save. My name na Chukwuemeka Munachiso. Modupe dey here, Alice dey here. We don we complete. You wey dey for motor, wey dey for market, wey dey for office, wey dey waka for road, wey dey hear Wells Radio, anywhere wey you dey, wey dey for filling station, I dey throway salute give all the filling stations wey put their radio for Wells Radio. Una get sell nyafu nyafu. That's my prayer for all of you.
Amen.
Wey all the filling stations wey na Wells Radio be una best station, una go dey sell. I dey see una o, make una no think say we no know. We know. Our prayer here be say Chineke God go sama you with better market. E go dey sell well well.
Amen.
Modupe.
A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ ọmọ lóòrọ̀ òní níbi tí afẹ́fẹ́ ìkànnì yìí ń fẹ́ dé, ìkànnì Wells Radio 89.3 FM, ìkànnì kànga gbọ́nmàgbẹ́ tó kalẹ̀ sí Aláàfin Avenue lólúyọ̀lé Estate nílùú Ìbàdàn náà láti ń kíra kú ojúmọ́ pé ojúmọ́ ire ni, ìbẹ̀rẹ̀ òpin ọ̀sẹ̀ aláyọ̀ náà ni ó jẹ́ fún gbogbo wa. Mo kí wa lórúkọ olùdásílẹ̀, àwọn lọ́gàálọ́gàá lẹ́ka kọ̀ọ̀kan, amójú ẹ̀rọ fún sáà tá a wà yìí, ìyún bàbá Henry náà, nípa kú ojúmọ́. Mo ṣe bá ọba tó dá ayé àti ọ̀run, ẹni tó ń gbébi mímọ́, tó ń jẹ mímọ́, tó fi mímọ́ bora bí aṣọ, ọba àìkú, àìsá, àìdíbàjẹ́, aláàánú, olóore ọ̀fẹ́, ọba tí ń dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ wa, ọba tó ṣe pé èmi rẹ̀ náà gbogbo wa fi ń mí, bó ṣe ń rọ̀jò sórí ẹni tó ń ṣe bí náà ló ń rọ̀jò sórí ẹni tó ń ṣe rere, ọba tó ṣe wípé ó ṣeun gbogbo, ó sì gbé fáwọn ọmọ adarí oorun pé ẹmọ jẹ̀gbádùn rẹ̀. Kábíyèsí Olódùmarè, ọgọ́jígòde ọ̀run náà ni ó ló fún mi lórúkọ Mọ́dúpẹ́ Ọlásánní, Golden Voice on Radio lórúkọ tèmi. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Wazobia Platform ní ìkànnì Wells Radio 89.3 FM. Ẹ mọ́ gbàgbé pé bẹ́ẹ̀ bá fẹ́ polówó ọjà, ẹ mọ̀ gbé bọ̀m̀bí ọwọ́jà wa kárí, ó kárí ilé, ó kárí oko ni. Àwọn tó wà lókè òkun gan ń gbọ́ wa. Ẹ mọ̀ pé èbó ti ṣayédẹ̀rọ̀, wọ́n wò wá YouTube, wọ́n wò wá Radio Garden, ẹ káàkiri náà ni wọ́n ń gbọ́ wa. Gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ àti agbègbè rẹ̀ náà ni wọ́n ti ń gbọ́ wa. Ẹ fẹ́ polówó ọjà, ẹ mọ̀ gbé bọ̀m̀bí. Alpha Photos tí wọ́n ń ṣe àyájọ́ 40 ọdún tí iléeṣẹ́ náà ti bẹ̀rẹ̀, àwọn náà ni wọ́n ń pín káàdì fáwọn tó bá pè sórí ètò yìí, tí wọ́n sì ń fún wọn láǹfààní pé ẹni bá ti pé 60 ọdún sókè kó wá yàwòrán ọ̀fẹ́, wọ́n bá ṣe sí photo frame yìí, àwòrán téèyàn lè gbé kọ́lé. Ẹ̀yin náà fẹ́ ṣe ìpolówó ni àbí ẹ fẹ́ ṣòǹgbọ̀wọ́, ẹ mọ̀ bọ̀ ẹ ní ìkànnì wa yìí. Ẹ fẹ́ polówó ọjà, ẹ mọ̀ bọ̀ ní ìkànnì wa yìí. Ìpolówó ọjà náà làgùn mọ̀ òwò. Bí ẹ bá sì gbé wá bí sẹ́mọ̀ pé orúkọ wa Wells náà ni, yóò bẹ̀rẹ̀ sí í dáa fún okòwò yín ni, tí gbogbo ó sì mọ̀ tẹ̀ wájú lágbára Ọlọ́run. Ẹ tún jájọ ṣètò lónìí, àtúntì gbé e dé bá a ṣe ń gbé e dé. Ẹ wá nǹkan fìdílé kẹ́ fìdílé nǹkan ká tún jọ ṣètò lónìí. Ìgbò ẹ gbọ́ lórí ètò yìí, Haúsá ni, Yorùbá ni àbí Pidgin, ẹ gbọ́ lórí ètò yìí, tẹ́yìn náà sì láǹfààní láti dá sétò. Ina kwana.
Lafiya Modupe. A ina kwana jama'a masu sauraro. A barka da kasancewa a shirinmu da muke kawo muku daga Wells Radio 89.3 FM. A wannan shirin da kuke saurarawa ita ce muke kira Wazobia Platform, inda muka yi hira akan abubuwan da ke faruwa a cikin kasarmu Najeriya. Za mu kai lokacin da za mu buɗe layin wayar mu sabili da kamar yadda Chukwuemeka yakan ce, "Talk your own, I talk my own." Za ku iya kiran mu, mu ji daga wurinku, mu ji ra'ayinku, mu ji shawarwarinku game da wannan hiran da muke yi. In kun lura za ku ga cewa muna a hira a Hausance, a Yorubanci da Inyamuranci da a Turance don kawo haɗin kai mutanen ƙasar Najeriya, don kawo ci gaba. Shi yasa mun ce kai bari mu Wells Radio ta kawo wannan shiri ɗin da Hausawa da Yorubawa da Inyamurai za su haɗa kai su dinga hira a yaren su. To kada ku manta ku gaya ma 'yan uwa su gaya ma 'yan uwa cewa Wells Radio 89.3 FM na kawo muku shirye-shirye masu kyau da lafiya. Muna godiya na.
Musamman washi a Alpha Photos wanda ke bamu kati da muke bama callers ɗinmu da sukan kira mu. Mukan ba su kyautan kati, sai kuma yakan ba su kyautan frame, wato za ka iya samun kyautan ɗaukan hoto da za ka je studio nasa a can Choice Plaza a Challenge kenan, ya ɗauki ka hoto kyauta, a biya maka frame. To shine muna ce mishi mun gode. Yana yin haka sabili da wannan hidimar a shekara 40 da ya yi a kasuwancin ɗaukar hoto, shi yasa yake yin wannan alherin mana a nan Wells Radio. To jama'a, kada ku manta, za ku iya duba mu a shafin wasanninmu a Facebook @WellsRadio893, a Instagram kuma @WellsRadio893. Za ku iya bi mu kuma a YouTube @WellsRadio893. Ni ce da suna Alice Barnabas, wanda za ku iya kira Gimbiyar Arewa.
Ee, Igbo bụ Igbo. Ee, tata bụ ụbọchị Fraịde nke ọnwa 30, ee, nke ụbọchị 30 n'ọnwa 5 nke afọ 2025. Anyị abatago n'oge ọgbakọ Wazobia, oge anyị ji ewepụta ihe na-emegasị n'ime obodo Naijiria dum. Ee, ihe anyị ji ewepụta ihe dị etu awụ ka gị nwa bụ onye na-ege ntị ugbu a ka ị na-anụ mara ka m asụrụ asụ debere ọdụ, maka na ọ bụrụ na ị ga-ehụ ntị na West Radio 89.3 FM, ị nwere ike maka ama na ihe na-emenụ ya ka anyị ji eweta ihe dị etu a n'oge dị etu a. Anyị Wazobia platform na-apụta ụbọchị Mọnde, ụbọchị Wenezdee na ụbọchị Fraịde ma ọ kụọ elekere 10 nke ụtụtụ wee luo elekere 11:30. Ee, nke anyị ji bịa tata, ee, achọrọ m ka ị gee ntị ugbu a. Onye na-akwado ihe anyị na-eme ebe a wụ nwa amadi, ee, Alpha Photos na-ese foto. Nke nwa bụ onye Igbo na-eme ihe ọbụla, ị nwere ike ịkwado ihe dị etu a. Ego ole ka ọkwụkwa na obere ego mgbe ọbụla anyị bịara ebe a nya ka anyị ji akpụ ya n'ọnụ. And ọ bịagogwa anyị na ihe anyị na-ekwu maka ya ebe a na-ebutere ya ndị ahịa, na ndị ahịa na-abịazi. Ndị anya ya chọpụtara n'oge ya wetara okwu ntị mkpu a n'ebe a ka ndị ahịa ji abịazi nke na-atụnyere ya ebe ọ dị ukwuu. Ị nwere ike ime ihe dị etu a. Ịkpọ m n'ekwentị, ị jụọ m, mụ na gị nwere ike abịa anya nọkọ agwa gị ihe ị ga-eme. Mgbe ọbụla anyị bịara ebe a, a na-ekwu maka ihe ị na-eme, ndị mmadụ amara n'ihe ị mara ahịa wụ oti mkpu a na-etiri gị mkpu, iwe na-eme ọfụma n'ihe ị na-eme. Ee, oge ruo anyị ga-emepe ekwentị etinye ọnụ n'okwu anyị ji bịa n'ụbọchị taata n'oge Wazobia platform nke na-ete gị ntị ugbu a site na West Radio 89.3 FM. Anyị nọ n'ime Oluyole Estate. Aha m bụ Chukwuemeka Munachiso. Wetin we carry come today, you know say my people say when we finish running the race, we now count how many miles we don run. When person dey run, they no dey count mile for am. Na when e finish to run, we go go check how many mile you don run. Our president, e don na yesterday na him clock 2 years wey e become president of Nigeria. Na he come bring him scorecard. Na he come say he don do well. He say he dey praise himself because for my place, lizard fall down from iroko tree. He look round, look left, nobody praise am. He say if nobody praise am, he go praise himself because e no easy to fall down from iroko tree and dey alive. 2 years, Tinubu's 2 years in office, he say in reform and policy, he say he don bring progress for Nigerians. He say Nigerians dey smile now now, everybody dey happy, food dey for table, security sef they don tackle am well well. But labour movement say the government don throw 150 million Nigerians into multidimensional poverty. At least this multidimensional, if you explain am to me, you know say this book one no know. Na poverty I know. I don't know which one be multidimensional.
From the word multi and dimension, na im dey join am together.
Wetin e mean?
I go explain am to you later.
At least you go explain to us because you know book well well. Now when in a poverty I know, me I no know multidimensional. You as Nigerian, what do you really want as a Nigerian? What exactly do Nigerians want from Tinubu? This thing wey Tinubu talk say he don do well well. What is your own scorecard? Because na we be the na Nigerians, na them be the teacher wey go mark the president. Because na them e say make e come serve.
Na so.
The Nigerians, make una tell us how una see the scorecard of Tinubu. That's number one. Number two, if you turn every page, e be like say sex epidemic dey Nigeria. You know say before na COVID We epidemic that time, everybody begin to close nose, close mouth, to close everywhere. Every page of newspaper wey you turn na father sleep with daughter, boys sleep with one. Lagos farmer jailed 14 years for defiling daughter. Rivers State pastor in police net for defiling 10-year-old girl. Teacher bags life jail for abusing 3 year. Wetin 3-year-old girl do? You know say before, when they rape girl, they say because e dey show him body, e dey paint, paint, paint. Why you don paint him face like that? Why you don wear that kind cloth? Which cloth 3-year-old girl wear? That is why sex offence e dey, and na drug dey cause this thing, because yesterday one boy come do something wey I no understand. Nobody know wetin he smoke. The only thing wey we know be say him mama say e dey dig ground for the compound. They ask am wetin e dey do. He come enter house, go measure garri for cup, then dey pour am inside the hole. He say he wan plant garri. He don smoke something.
Hey.
Now everybody dey run. Wetin you smoke? Where person go plant garri? No be cassava stick dey plant, Modupe. This one wan plant garri. You dig the hole, dey pour garri inside the hole, say.
Ah, oh Lord.
How do we secure our children from predators? What should government do, and what is it, to castrate sex offenders or to put them for prison? Why are sex offences on the rise? Because any corner where you get pornography dey. Is it abi na im dey cause am? That's the question this morning. Eh, it should be part of it, abi? The last one wey we wan talk today, you know say for Niger State something don happen. Rain come fall, 21 people don die. Flood don carry people away. We dey for Oyo State. What should Oyo residents do to avert flooding in Oyo State? What should government do? Because when you hear something, calamity for another person's house, you too go protect your own, abi at least you go make sure say the same thing wey happen for A no happen for your own house. Now this thing wan happen for Mokwa community for Niger State. E sweep away many houses, kill 21 people. And we know say for your here, flood no be our friend. This rain wey never begin fall, if e begin fall now, what are we expecting? What are we planning? What are we doing to make sure say flood no come wash people away, e no come wash house away? Na im be the third matter wey we carry come this morning. We no go open phone line now. Make we do the interpretation to our Yoruba, Hausa and Igbo people before we open the phone line, so you too can chook mouth for the one wey you wan chook mouth into. Modupe.
Ẹ ṣeun ní gbogbo ibi tẹ́ ẹ ti ń bọ̀ wá. World Radio 89.3 FM náà lẹ́ ń gbọ́, ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ tó kalẹ̀ sí Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, nílùú Ìbàdàn. Wazobia Platform náà lẹ́ ń gbọ́ ní àti ìkànnì. Àwọn ohun tí a gbé wá sójúde lónìí, àkọ́kọ́ ni àná òde òní ní ó pé ọdún 2 tí Ààrẹ Bọ́lá Tinubu tó ti gorí oyè, tó ti ń ṣèjọba gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ni ààrẹ ti wá kọrin ire kíra rẹ̀ pé kódà ìṣèjọba àwọn tó ti pọ́dún 2, àwọn ti ṣe gudugudu méje yàyà mẹ́fà, wípé àwọn àbá àti ìlànà táwọn gbé kalẹ̀ ó ti so èso rere, pé ara ti dẹ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbẹ̀dẹ̀gbẹ̀dẹ̀, kódà oúnjẹ ti sọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bọ̀. Ṣe ààrẹ wọn kíra wọn, àwọn tí wọ́n sì ń ṣiṣẹ́ ní abẹ́ ààrẹ ní ìṣèjọba, àwọn kan náà kí wọn, Akpabio kí wọn, Wike kí wọn, pé kódà àwọn ọmọ ìlú gan ti sọ pé káàrẹ ó mọ̀ ṣe ẹlẹ́ẹ̀kejì lọ. Ìbéèrè náà wà ní pé ṣé téèyàn ò bá kàn dánwò, séèyàn náà lèèyàn mọ́ fọwọ́ ara rẹ̀ ni ó fi fúnra rẹ̀ ní máàkì ní fún ìdánwò tó kọ, tí ó buwọ́lù pé ah, mo gbélé, mo gbélé? Ṣebí ń gbèyàn bá kàn dánwò, ẹ̀ẹ́n tó fúnyàn ń dánwò ni ó sọ pé ó ṣe dáadáa o àbó ò ṣe dáadáa. Ṣùgbọ́n ààrẹ ní àwọn ṣe dáadáa. Ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbọ́, kí lẹ fẹ́? Ààrẹ ní àwọn àbá àtàwọn ìlànà táwọn gbé kalẹ̀ ó ti mú ìtura wá, oúnjẹ ti sùn yín bọ̀, gbogbo ẹ̀ ti ṣe dáadáa. Kí lẹ fẹ́ gan-an? Ààrẹ ti láwọn ṣe dáadáa. Nígbà bá ṣojú òpó lẹ̀, á mọ̀ gbọ́ bóyá wọ́n ṣe dáadáa dọ́dọ̀ tiyín àbí òdọ́dọ̀ tiyín, bóyá apá kan ló dé. Èkejì ni pé ẹ rí i pé ìṣọwọ́ tí ìwà ipá tí wọ́n fi ń ṣe àwọn ìwà burúkú tó fi ń bá àwọn ọmọ kéékèèké lò lẹ́nujọ́ mẹ́ta yìí ó ti pọ̀ jù. Bó ṣíwèé ìròyìn tẹ́lẹ̀, ó rí i pé wọ́n fipá bọ́ ọmọ ọdún 3 lò, ó rí i pé wọ́n fipá bọ́ ọmọ ọdún 10 lò, ọmọ ọdún 15, ọmọ ọdún 8, gbogbo ẹ̀ ṣáà ń ṣe káàkiri, tó sì jẹ́ pé ní tí ò bójúmu.
Kí ló ń fa gbogbo eléyìí tó ṣe pé àwọn màjèsí náà ni wọ́n ń ṣe ìwà búburú sí? Ìgbà kan tán bá ní èèyàn kan pé wọ́n fipá bá a lò, ní táwọn èèyàn ó bi ni pé bóò níwọ náà ṣe múra, pàápàá tó bá jágbàlagbà, wọ́n lè ní ẹ orin gbèrègbèrè rẹ̀ ni, wọ́n lè ní bó ṣe kunjú rẹ̀ ó ti pọ̀ jù, wọ́n lè láṣọ tó wọ̀ ó sì rálẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ kéékèèké, àwọn mọ̀jẹ̀sí yìí tó ṣe pé bí ọmọ ọdún 5, ọmọ ọdún 3, ọmọ ọdún 8, kí ni ń fa àwọn tí wọ́n ń hùwà bí yìí? Kí ni ń fà sí wọn lára àwọn ọmọ kéékèèké yìí tí wọ́n fi ń ba ayé àwọn ọmọ yìí jẹ́, tí wọ́n fi ń fipá bá wọn lò? Òun náà ni àmúwá lónìí. Tó bẹ́ẹ̀ bá ṣìwé ìròyìn ẹ̀ tí ẹ̀ lè mọ́ rí, ẹ̀ lè mọ́ gbọ́, tó sì ti ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ kankan. Àwọn kan olùṣọ́ àgùntàn kan fipá bọ́mọ kékeré nù, àgbẹ̀ kan ó fipá bọ́mọ kékeré, gbogbo ẹ̀ ṣáà ń lọ bẹ́yẹn, ó ń lọ bẹ́yẹn. Kí ló dé? Báwo la ṣe lè dẹ́kun ìwà àbàjẹ́ yìí láàrin àwùjọ wa tí wọ́n fi ní mọ̀ ṣe jàǹbá sáwọn ọmọ kéékèèké ìmọ̀ àwọn mọ̀jẹ̀sí mọ́? Ìbéèrè kejì ni pé ṣé tí ọwọ́ ìjọba bá tẹ àwọn tó ń hùwà bú yìí, ṣé kí wọ́n tẹ̀ wọ́n lọ́dàá ni àbẹ̀wò ni kí wọ́n ṣe òun nu? Ìkẹta náà ni pé òjò tí ń rọ̀ láwọn ìpínlẹ̀ kankan, ó ti ń fa ìjàmbá, ó ti ń fa ẹ̀kún omi tó sì ti ń ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Omi yalé ó ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Niger, ó gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ, tó yẹ pé ó ṣà ń ṣẹlẹ̀ káàkiri káàkiri. Ṣẹ̀sì mọ̀ pé wọ́n á ní ikú tí ń pojú bẹ́ẹ̀ ni òwe ńlá ní pa fúnni ni. Ìmọ̀ ò ti ń ṣẹlẹ̀ láwọn ìpínlẹ̀ kankan, kí ló yẹ kí ìpínlẹ̀ tí ò tí ì ṣẹlẹ̀ sí kí ló yẹ kán ṣe? Pàápàá ìpínlẹ̀ Ọ̀yọ́, ṣe mọ̀ pé omi yalé àmọ́ ṣọṣẹ́ náà. Ṣé kò pè fún kí ìpínlẹ̀ Ọ̀yọ́ ti tètè máa gbáradì kí irú rẹ̀ kó mọ́ ṣẹlẹ̀ sí i, tàbí àwọn ìpínlẹ̀ míì náà kán tètè máa gbáradì kí irú rẹ̀ ó mọ́ ṣẹlẹ̀ sí wọn? Òun náà ni àmúwá sórí ètò lónìí. Ní tí ẹ bá fẹ́ dá sínú mẹ́tẹ̀ẹ̀ta, ńgbà àwọn ará mi bá sọ lédè tàwọn èèyàn wa tán, ẹ̀yin náà ẹ lè dá sí i, kẹ́ ẹ pè aṣojú òpólẹ̀ lẹ́yìn ìgbà náà. Ẹ ṣeun ní gbogbo tẹ́ ti ń gbọ́ ìkànnì Wells Radio.
To jama'a, kuna kan sauraron mu ne a shirinmu da muke kira Wazobia Platform daga Wells Radio 89.3 FM. A yau muna so mu yi hira akan wayannan abubuwan. Na fari, a jiya ne shi shugaban mu Bola Ahmed Tinubu ya cika shekara 2 a kujeran shugabancin kasar Najeriya. Mun tuna May 29 shine lokacin da ya je aka yi swearing in. To shine ya yi wannan kalman cewa ai a shugabancin shi na shekara 2 da ya yi a kasar Najeriya, ya yi abubuwa masu kyau a kasar Najeriya, ya kawo reforms, ya kawo doka masu kyau da ya kawo canji ma kasar Najeriya. To shine muke kan hira a kai, shine za mu hira a kai na fari. Na biyu kuma muna so mu yi hira akan yanayin da mun samu wannan labarin akan fyaɗe. Wannan labarin kusan ko ina a Najeriya zaka ji daga wani jiha ko wata community zaka ji cewa a'a, akwai ana magana akan fyaɗe. To shine mun samu wannan labarin cewa wani tsohon manoma ne a jihar Lagos ya ma yarinyansa fyaɗe mai shekara 14, amin, mai shekara 14. To shine aka sa shi a kurkuku, hukunci ta bashi wannan ta ba, I mean, hukuma ta bashi wannan hukunci cewa zai je kurkuku na shekara 14. Na biyu kuma muna hira ne akan yanayin da, okay, the same story, kan wannan labarin fyaɗe din akwai wani teacher shi ma mai shekara 25 da ya ma yarinya fyaɗe mai shekara 3. To shine muna ce me yasa wannan abin ke faruwa ne a cikin ƙasarmu Najeriya, da kusan kowane lungu zaka ji irin wannan magana ɗin? A gaskiya ba abu mai daɗi ba ne. A me ne ke kawo wannan abun? Shaye-shaye ne ko meye ne? Kamar yadda Chukwuemeka ya ba misali cewa akwai wani yaro ne a anguwansu, kawai jiya aka gan shi ya je ya fara tone na rami, kafin ka sani ya je ya kawo garin kwaki. Aka ce, a me za ka yi da garin kwaki? Sai an ga cewa ramin da yake tonewa yana kokarin sa garin kwakin a ciki, wai yana noman garin kwaki ne. To daga wurin ne aka gane cewa kai kan yaron na ya taɓu ko ya sha wani abu. So gaskiya iyayenmu na da aiki a hannunmu. Mutane ya kamata Su yi ƙoƙari su ja jiki daga shaye-shaye. Na uku kuma muna so mu yi hira akan yanayin da a jihar Niger mun samu labari cewa akwai ambaliyan ruwa da aka samu a jihar Niger da ya ci mutane 21 a Mokwa. To gaskiya kun san kuma kwanakin baya NiMet ta yi predicting, ta ce mutanen ƙasar Najeriya ta duba fa, akwai ambaliyan ruwa da ke zuwa, kowa ya ɗauka matakin tsaro, kowa ya abin da ya kamata a anguwansa, a tsaftace inda ruwa ke wucewa, kwatami, a tsaftace wuraren nan. To gashi an fara samun ambaliyan nan a Mokwa a Niger da har ya tafi da mutane 21. To gaskiya ba abu mai daɗi ba ne. To shine mun ce bari mu gaya ma mutanenmu mu fara ɗaukan mataki, don kun duba nan Oyo State, kusan ko ta ina an ka duba zaka ga datti ne, tun ba an kaje ta gefen su kasuwa kasuwa ɗin nan ba, zaka ga datti ne ya cika inda ruwa ya kamata ya wuce. To gaskiya ya kamata gwamnati ma ta taimaka, mu ma mu yi ƙoƙari mu ɗauka matakin tsaro da tsafta, sabili da kada wannan ambaliyan ruwan ta zo ta yi mana barna. To bari Chukwuemeka ya fassara kafin buɗe layin waya, sabili da ku iya kiran mu mu ji naku ra'ayin game da wannan hiran.
Ee, Igbo ndị ọma, anyị abatakwa ọzọ n'oge ọgbakọ Wazobia nke na-eruturu ntị ugbu a site na Wells Radio 89.3 FM. Okwu anyị ji bịa tata dị okwu na-atọ. Nke mbụ bụ na onye isi ala ọ nenele ule ma nye onwe ya ahịrị si na ya mere ọfụma, na ndị Naijiria na-aṅụrị na nri dị n'ụlọ, na nsogbu adịghị n'ezi, na ihe niile na-aga ka o kwesịrị ka o si na-aga. Ee, mana ndị Naijiria si na ọwụ na ihe ọ na-ekwu, ee, nọ nke ka ọ na-ekwu. Ee, biko, gị nwa bụ onye na-ege ntị ugbu a, kedu ka isi na anya dị gị n'ebe ị nọ, ihe ị na-eme iji atụ ndụ mmanụ? Ihe onye isi ala kwuru na ya agbaala gabụgabụ ka ike ha ya, ọ bụ eziokwu na ọ nwere ihe o mere? Ka kedu ihe ị na-atụ anya na ọ ga-eme nke ọ na-emeghe ya? Bụ okwu izizi. Okwu nke abụọ bụrụ na ihe gbasara ndị ụmụ nwoke imebi ụmụ obere nwaanyị. Nwoke onye na-akọ ọrụ ugbo na Lagos jere na-edina nwa ya nwaanyị, ewee tụ ya nga afọ 14. Onye nke ọzọ wụrụ onye ụkọchukwu n'ime Rivers mebie na-edina obere nwa bụ afọ 10. Nke ọzọ wụrụ onye nkụzi, nwa dị afọ 3 ka ọ na-eje apịtọ. Ọ gịnị mere na ndị mmadụ anaghịzi ejide onwe ha arụ ha aka? Ya wụ okwu anyị ji bịa tata. Kedu ihe a ga-eme ka ihe anụnwa ọ na-abụ mbe ọ na-ahụ ọ na-ahụ mpị ha amụ, ka onye ọbụla mere ihe dị etu a apịa anya amụ, ka ọ ghara ndị na-enwezi mmasị ịdị na-eme ihe dị etu a? Kedu ihe gọọmenti ga-eme? Kedu ihe nne na nna ga-eme nji chekwa ụmụaka ha? Ee, okwu nke atọ bụrụ na mmiri zoro na Mọkwa nke dị na Niger Steeti wee gbuo mmadụ 21, buru ụlọ karịrị 50, bufusie ebe niile, mebichaa ebe niile dị iche iche. Ee, mmiri ide, ịma na anyị nọ n'Ọyọ Steeti, olee ka ndị bi n'Ọyọ ga-esi mee ka mmiri a na-abịanụ ka ọ ghara imebi ihe? Gọọmenti Ọyọ Steeti, olee ihe ha ga-eme ka mmiri anụnwa na-abịanụ ghara imebi ihe? Ya bụ okwu nke atọ anyị ji bịa tata n'oge ọgbakọ Wazobia nke na-ete gị ntị ugbu a site na Wells Radio 89.3 FM. Nke ọbụla sọrọ gị nwere ike ịkpọ n'ekwentị site na 0916 893 1000, 0916 893 2000, 0915 334 893. Kpọọ n'ekwentị ugbu a, tinye ọnụ n'okwu ọbụla nke sọrọ gị anyị ji bịa n'ụbọchị taata n'oge Wazobia. Let's start from scorecard. You know say when children go school, when they come back, especially when it is examination time, 2 years na yesterday 9 o'clock.
Ẹ̀yin èèyàn wa nílé, àwọn ohun tá a mú wá sójúde lónìí lórí Wazobia platform náà láti sọ ohun, ṣùgbọ́n ẹ̀yin tó bá ṣe pé ẹ̀ṣẹ̀ yìí, ìkànnì sí Wells Radio 89.3 FM ní ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ Wazobia platform ló ń lọ lọ́wọ́lọ́wọ́. Kí làwọn nǹkan tá a sì gbé wójúde lónìí? Ààrẹ Bọ́lá Tinubu, àná ni ó pé ọdún 2 tí wọ́n ti ń ṣe ìjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà wọ́n sì yinra wọn, wọ́n ní àà yìnyínyìnyín kẹ́ni ṣèmi pé àwọn yinra àwọn ò pé ọdún 2 yìí, àwọn àbá àti ìlànà àwọn ó ti mú ìdẹ̀rùn wá, ó ti sèso re, ara ti tù àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, oúnjẹ ti wálẹ̀, gbogbo nǹkan ló ti ṣẹnu re. Bàbá ti bun ara wọn ní máàkì o. Ẹ̀yin aráàlú, ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí lọ́dọ̀ yín? Èkejì ni gbogbo ìwé ìròyìn tá à ń rí tó ṣe pé àwọn tí wọ́n fipá bá àwọn ọmọ kéékèèké lò. Ẹ jẹ́ á mú ìpè yìí.
Hello.
Hello.
Good morning.
Hello, sir.
Yeah, good morning, ma.
This is what calling from Ido.
Okay, Mommy Rose, can we have your contribution?
Ehe. Ihe m chọrọ ikwu maka onye isi ala. Ọ sị na ya gbago first. Ihe m chọrọ ikwu, ma first, ma second, ma third sef, onwe nke ọ gbara agba. Onwe nke ọbụla ọ gbara agba, maka na insecurity ka nọ. Ọ ka nọ dị ka na-egbuchi mmadụ ebe ọbụla. Egbuchi mmadụ na almost the whole state. Ụkọ nri dị, ndị mmadụ agụụ na-egbu ndị Naijiria, so nwee ihe ahụ rie, ihe dum dị ọnụ. Dị ọnụ a na-ekwu ya. Ọkụ, many places enweghị ọkụ up till now. Ee, ihe na-emebichi ebe ọbụla. Ndị ụmụaka na-aga akwụkwọ, nsogbu dị ebe ahụ, o nwebeghị nke emeziri. Ọ na-anụ asị na ya gbara first. So mi onwe first ọbụla ọ gbara, onwe first ọbụla ọ gbara atọ. Because ihe ahụ abụghị ihe anyị chọrọ ịnụ ebe ọ nọ. Ihe anyị chọrọ ịnụ bụ ka ọ gwa anyị otu ọ ga-esi mezie ihe mebiri emebi, ihe ndị ọ na-eme na the past 2 years, otu ọ ga-esi mezie ya this time, this second term. Ọ ihe o kwesịrị ịgwa anyị, ọ bụghị ihe a ọ na-ekwu, ọ bụghị ihe anyị chọrọ ịnụ.
Ọ dị mma.
Ebe ọ nọ. Ya mara otu ọ ga-esi mee ihe a dị mma, ya mee ya, ọ ihe anyị chọrọ ịnụ.
Ọ dị mma. Ahịrị one ka ị ga-enye?
Sir?
Ahịrị one ka ị nwere ike inye? Ọ 20%?
Sir,
Ee, ahịrị one ka ị nwere ike inye?
Aghọta m ihe ị na-ekwu.
Nsị ahịrị one ka ọ 20% ka ọ 70 ka ọ 30 ka ị ga-enye?
Ahụ 10.
10%. Okay.
10 ka m nyere ya, 10 ka m nyere ya.
Okay, ma.
Ihe ọzọ.
Hello? Ehe, gaa n'iru.
Ee, ndị gọvanọ anyị ebe a nke Ọyọ Steeti, ya jisi ike mara ihe ọ ga-eme na ele ihe na-eme na Niger Steeti, na mmiri eburula ndị mmadụ buru ụlọ. Ee, so ọ nwere ego a na-enye ndị steeti dum ha ji echekwa mmiri a ka mmiri ghara ịbịa buru ndị mmadụ. So ha were ego ahụ e nyere ha, ha were ya were tinye wee mejie ihe before mmiri abịa, because this June anyị na-abanye na July, ọ bụ mgbe mmiri demand ga-abịa.
Ọ dị mma. Ọ dị mma.
So ha mezie ya before mmiri abịa buru ndị mmadụ laa.
Ọ dị.
Ehe, then nke ndị nwoke na-ebu ebu ụmụaka ebu ụmụ ha, ebu ihe ọbụla bụ nwaanyị. Ihe m na-ekwu bụ ọ ihe ha na-aṅụ kpatara ya. Then ihe ọzọ kpatara ya nụ bụ self control. Many of them enwe self control. Ọ ya na-akpata ya.
Ọ dị mma.
Ọ ihe ha ji ha hụ ọkụkọ ha eburu, ha hụ ihe onye ọbụla bụ nwaanyị ha eburu, ọ bụghị ihe dị mma. So m na-asị, ọ bụrụ na a ga-etinye ha na prison, tinye ha, ha nọrọ ebe ahụ forever, ha pụtara pụta.
Ọ dị mma.
So agaghị ahụ ụzọ bụrụ nwaanyị again na ndụ.
Ọ dị mma.
Ọ ihe m na-ekwu, jisi n'ike.
Ọ dị mma. Ọ dị mma, daalụ. Ehe, ee, Mommy Rose say he score Tinubu 10%. He say because wetin he say he go do, he no go do am. He say he dey call Seyi Makinde, say make he look at what happened at Mokwa in Niger State, make dem prepare o, make dem do anything they want to do so that flood will not come to Oyo State and destroy things like he did in Mokwa. He say all the sexual offences wey full ground na wetin dem the people dey smoke. He say pikin wey dey 3 years, wetin he know wey somebody go smoke something go carry that kind pikin. He say make dem put such people in prison, make dem no come out again. Na her own perspective be that, her own contribution.
Bá a ṣe ń sọ lọ, tó sì jẹ́ wípé a rí i pé àwọn mọ̀jẹ̀sín náà ni àwọn àgbà tí wọ́n ṣe láńgbáláńgbá yìí ni wọ́n fipá bá lò, tó sì jẹ́ pé ó jẹ́ ohun tí ó burú, tó sì jẹ́ pé ìbéèrè náà ni pé bó la ṣe lè ṣe tá a fi ṣààbò fáwọn màjèsín yìí tí àwọn tí ń fàfà kú fa iṣẹ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń dán gbogbo ìwà rádaràda yìí wò, wọ́n ti fa nǹkan ní, wọ́n ti mú mú kú mú mọ́ra wọn, tó ṣe jẹ́ pé àwọn ọmọ wa wọ́n fi ààbò ó fi wà lórí wọn, wọn ò ní máa ṣe sábàbí nǹkan tí ò dáa yìí. Àti pé kí ni kí ìjọba ó ṣe fún irú àwọn tí wọ́n bá ń ṣerú ìwà yìí tọ́wọ́ òfin bá tẹ̀ wọ́n sí, wọ́n tẹ̀ wọ́n lọ́dàá ni àbẹ̀wò? Mọ̀mí Rose ni ó yọ fi wọ́n sí ọgbà àtúnirọ̀ nìkan mọ̀ gbébẹ̀. Ìkẹta náà ni pé òjò tó ń rọ̀ ó ti ń fa ìjàmbá láwọn ibì kankan jágbé pè yìí.
Hello, hello.
Káàárọ̀.
Ẹ káàárọ̀ sá o.
Mr. Badmus láti Àpáta.
Ẹ ṣeun sá.
Ọ̀rọ̀ tí bàbá sọ, bàbá lè yẹra wọn. Wọ́n lè yẹra wọn pẹ̀lú àwọn tó wà pẹ̀lú wọn, àwọn kan fi bàbá. Àwọn bàbá sọ tọrọ. Ẹ̀gbọ́n wọn mọ̀ pé wọ́n rí jẹ́ ń bẹ̀, wọ́n mọ̀ kàn fi bàbá ni. Bàbá wọn tẹ́lẹ̀ bàbá ti gbòòrò wọn pé nǹkan ti dàrú Nàìjíríà, oúnjẹ mímu, oúnjẹ ọ̀lọ́ déédéé. Àwọn èèyàn sọ̀rọ̀ káàkiri gbòòrò. Àmọ́ èèyàn sọ̀rọ̀ àtẹ́lẹ̀ kọ̀ọ̀rọ̀ ń gbé dádì ẹ̀fà ráìsì, dádì ẹ̀fà lówó. Kẹ́lẹ́ lẹ́yìn ẹ̀fẹ́ fúlówó ń bẹ̀. Ẹ̀dá mi lóhùn. So ẹ bá ṣiṣẹ́ gidi tó ṣiṣẹ́ fúnra ara ìnáwó nígbà ẹni máa ṣiṣẹ́, ẹni máa ṣiṣẹ́, ẹni máa ṣiṣẹ́. Lèmi láti dé nìyẹn tó jẹ́ gọ́fúnà bí o táyà bá ọgbọ́n sèyí ó ṣiṣẹ́ adẹ̀ríṣẹ́ rẹ̀, àwọn èèyàn lẹ́yìn gbádùn. Ìgbádùn wo ni ilé ìmú fún wa? Kò sí nǹkan.
Àwọn tó ń jọ ń rìn káàkiri, àwọn ọjà tí bàbá ọmọ ti ṣẹlẹ̀ wọn. Kápẹ́ńtà kí ni bá ṣe kápẹ́ńtà tó kan kọ́ńbọ́ọ̀dù tó kan àgálẹ̀, ẹ má kọjá lọ́gbà kápẹ́ńtà ó tíráì, wọ́n rí sọ́wọ́ rẹ̀ nìyẹn. Oníkẹ́sẹ̀ máa pariwo ara rẹ̀. So aráàlú náà máa sọ pé ẹni báyìí ṣiṣẹ́, ẹni báyìí ṣiṣẹ́, kò sẹ́ni tó wá kiri kọ́ ẹ ilé ìgbésẹ̀ àti àti rí bẹ́ẹ̀ kọ́ ló máa fi àjẹ wa. Tó Ọlọ́run ló ti máa rí abáyé tún Nàìjíríà sí. Tó nípa àwọn tó ń rèpù tó kọ́ lọ́ọ́ máa ní tọ́ lọ́ọ́ máa ní tún Nàìjíríà wà lọ́wọ́ ìjọba àtàwọn aráàlú náà ni. Káyí pé ọmọ sílẹ̀ kan mọ́ tì mọ́lẹ̀, wọ́n ti sòfin, wọ́n ti sòfin pé ẹ lọ mú ẹ lọ mú ẹ tì mọ́lẹ̀ ẹ lẹ́wọ̀n. Ọmọ sílẹ̀ kò sí Nàìjíríà, ọmọ gọ́fúnà sí Nàìjíríà, ọmọ poor people ló ń bẹ Nàìjíríà tí wọ́n fi yà, tí wọ́n ti yà sí nìyẹn. Kò ṣẹlẹ̀ rí 40 years ago, kò ṣẹlẹ̀ nígbà gbogbo ẹ̀ láti ẹ̀wọ̀ Ọlọ́run bá ní tó Nàìjíríà ṣe àdúrà wọn gbà. Ọlọ́run ti àṣẹ, Ọlọ́run ti àṣẹ àti yọrí Nàìjíríà àìrógbà ẹ̀sán ó dà ọ̀ma.
Àmín. Ẹ ṣeun. Mr. Badmus talk say how Tinubu say those ones wey dey tell Tinubu say e don do well, say wetin dem go tell am before, say but he suppose know say Nigeria as we dey like this, say people dey suffer o. Say before you waka from here to here, you go see person wey go beg you say you never chop, you never do this. Say people are really suffering in Nigeria. Say no be him go talk say him do well. Say na the people wey him dey govern over go talk say, ah, this our president don do well. Say no be him go dey talk say him do well. Say which kind thing that wey people dey suffer here and there. Say people no fit even fit chop again. He come say for those people wey dey rape all these small small children, say ah, say na bad thing o. Say but our government, na him our government him go talk to. Say because make dem do something na, shey na because their children no dey for Nigeria. Say if to say na one of their children dey do that kind thing for, say dem for go don talk say make dem go carry the person. Say but because their children no dey here, so dem no do wetin dem suppose. Say make dem please, make dem do something wey be say e go stop all this bad behaviour wey people dey behave up and down for these children. Tó sì jẹ́ pé òjò tó ti ń rọ̀ ní àwọn ibì kankan, ó ti ń rọ̀ ní ìpínlẹ̀ Mọ́kúá, ní ìjọba ìbílẹ̀ ní Niger, ní ìjọba ìbílẹ̀ Mọ́kúá, tó sì ti ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́, tó ti ṣọṣẹ́ fún wọn rẹ́kẹrẹ́kẹ́. Ṣe sì mọ̀ pé kú ti ń gbojú bẹ́ẹ̀ ni òwe ńlá ní pa fún ni pé kí ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn ìpínlẹ̀ kankan kí wọ́n tètè wá ní tí wọ́n ṣe tí irú ẹ̀ tí òfin ní dé àwọn ìpínlẹ̀ tí òjò ọ̀kún òjò tí ti ń ṣọṣẹ́ fún. Àwọn nọ́mbà tẹ́ lè pè wá sí nìyí tẹ́ bá fẹ́ dá sétò: 09168931000, 09168932000 tàbí 09153334893. Ẹ sì lè lọ wò wá Facebook, Wells Radio 893 FM fan page ní YouTube, Wells Radio 893 náà ni ẹ lọ wá. Instagram náà kò gbẹ́yìn.
Hello.
Good morning.
Good morning, Bola.
Good morning. Well done. Madam Dupe.
Ẹ káàárọ̀ sà.
Madam Alice.
Good morning, sir.
How are you doing?
We are good.
Ah, nípa àwọn tí àwọn àgbàlagbà kan fi tipá bọ́mọ lẹ́yìn ni mo fẹ́ relate. First of all, òbí ni kí wọ́n kó mójútó ọmọ ẹ̀. Òbí ni kó mójútó ọmọ ẹ̀ torí báwo ni màá ṣe bímọ sìn tí mi ní mọ ibi tọ́mọ mi wà? Tọ́ka sí pé ẹnìkan wá máa fi tipátipá bá lò. So òbí ni kó mójútó ọmọ ẹ̀. Mo ṣe witness ní ẹ̀rí kan tó jẹ́ pé petrol tanker ó burst, ó dẹ̀ caught fire. Iná omi petrol yẹn dẹ̀ ṣàn, àwọn ọmọ tó máa fi ìpẹ̀ ṣe lójú ìtì yẹn, ó dẹ̀ jogun ọ̀nà. So tó bá yẹ kó bí wà pẹ̀lú ọmọ ẹ̀ tó ń mójútó, tó ń ṣe gbogbo ẹ̀, mo ṣe ìyàtọ̀ owó lówó àti tálíkà ó yàtọ̀ gidi gan. Mo rí ọmọ olówó kan tó yẹ pé ọmọ ọ̀dọ̀ mẹ́rin náà gbà fún. Bá fẹ́ jẹun, tó bá fẹ́ kọ́ lẹ́sìn, tó bá fẹ́ ṣe gbá, ọmọ ọ̀dọ̀ mẹ́rin. So táwọn ẹni tí ò bá lè kọ́lọ́n dáríjì mi o, ẹni tí ò bá lè mójútó ọmọ kó má wulẹ̀ bímọ. Kéèyàn mójútó ọmọ ẹ̀. So téèyàn bá mójútó ọmọ èèyàn, kò ní pé nìkan rape ẹ̀. Ṣé ẹ get message? Nǹkan tí mi á sọ nìyẹn. Kò ní ìyẹn ò really relate mọ́jọba, ṣùgbọ́n nǹkan tó fi relate mọ́jọba ni pé àgbàlagbà tó bá rape ọmọ yín kiri kọ́, ẹ̀wọ̀n gbére ní kọ́ fún wọn bí tó bọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun. Mr. Gbolahan talk say the thing wey go talk say parents make dem take care of their pikin well well o. Say make dem no just leave their children anyhow. Say you know say the rich, some of them dey get like four mates wey dey take care of their children. Say but you, if you know say you no fit afford am, make sure you watch over your children very very well. Make sure they are present. Make sure they are always around you, that they won't go and fall victim of all this nonsense that is happening all around. He now made an instances of something that happened, that a petrol tanker that fell and When the thing exploded, that some little children that were playing with sand on their route were they got burnt. That please, so that parents, they should make sure they take good care of their children. That it's sorry to say, if you know that you can't take care of your children, you can't keep watch over them, it's better not to give birth to children. So he now said that concerning those people doing all this nonsense to children, that government should make sure that once they are caught, they should give them life in prison.
No, so, okay, life in prison.
Yeah.
Because make we talk this thing. You know, say what I saw, I talk wetin I saw yesterday. The picture be say now this thing they smoke.
To jama'a, kada ku manta, idan kuna so ku sa baki a wannan hirar da muke yi, za ku iya kiran mu a layin wayar mu a 09153334893 ko kuma 09168931000 ko kuma 09168932000.
Alice, what do you think we can do? We advise because of this thing where e be like say an epidemic. Imagine a teacher defiling a child of 3 years under your care. Wetin that child, he put pancake for face, because before they say na pancake, he no dress well, he dey show him body. Wetin that 3-year-old small baby put?
Let me tell you, let me give you this life. This is a true life story. It happened where I used to live before, back then in Abuja. That's why it's good for family, eh? Especially parents that like to bring people to come and live with them. You want to bring your brother or your brother's child to come and live, to shine your eye where as much as his family, you should shine your eye. So there's this family I used to know back then. They are a family of seven, and they had like three girls. So one of the brother, the father's brother, abi the one of the relative came to live with them, and is a matured man. And before we know it, there is this playfulness within the girls, and generally there is more playfulness within the young man, that's the father's brother, and then the girls. And then we discovered that there's this particular girl that is always more closer to him. Like the play was even getting too much. I was like, "Ah, this play is too much now. Reduce it now. He's your uncle." To the extent that there is not, you will not see that kind of respect again when they are even.
Something has happened.
Before we know it, the 15 years old girl was pregnant. She was pregnant for someone that is close to 30, I think it was close to 30, 35 or 36 thereabouts then. So yeah, there is a lot of, and that he does not smoke, he does not drink.
I know.
So, but some, I don't know what used to just come to their head.
Like Mommy Rose said, he said lack of self-control.
Lack of self-discipline, self-discipline.
Why?
So I don't know. We just have a lot of work as parents. We should not fail.
And another point to it too, some of these children, they try to entice them with little little things.
Yes.
Some of them, they can tell them, "Come and watch film. Come and watch film."
Come and watch film.
Exactly.
Come and take biscuits. Come and take this. They start enticing them with gifts.
Little, little things.
So parents need to be very, very Careful.
careful.
Keep watch over their children. Some will be calling that child "my wife, my wife," Carrying them on the lap.
Yeah, thank you. That "my wife" must stop.
Wait. Hello.
Hello, good morning.
Good morning. What's your name?
This is Patience.
Patience. Where are you calling from, Patience? Eh?
Dupe, Dupe.
Dugbe, okay.
Oh yeah, chook mouth for wetin we carry come today. Patience.
The thing that they are saying is good.
Okay.
It's not even happening to only small children. A mature is like this one even want to go through with the follow, let me say follow sister. It happened to me.
It happened to you.
So sad.
It happened to me just about 5 years ago. When my uncle came to visit my mother. So I used to enter because a person that I've not met, I dey happy as my uncle come and I said, "Ah, this is my uncle. Let me just relate to him." We play, we used to play, do this and that. But at the end, he now started. He now started. If they say that I was not matured, I will have fallen into the victim.
But now, since I was matured, I have to warn him. Even report him for my mother. So then they send him out, and he have never come back. Although he's still staying with, he's still with their mother. So all those things, but all these small small children, it's not good for if a young guy like that is mature, he can't go through with those small small children to be doing all those things like
Thank you very much, Patience.
Thank you for sharing your story.
Thank you, Patience, for sharing your story. God bless you, Patience. We can learn from what Patience just said. Speak out. There was one that happened when I was in Lagos.
And parents should not shut their children.
Yes.
Thank you. That's what there are some parents that are very aggressive.
Not shut them up.
Oh, leave here. You know, you don't want to listen to what the child has to say. You cut them off.
Listen to the child.
So they already build this fear that we can't tell mom this, we can't tell mom that.
We can't talk. This boy, I was living at in Surulere. This girl that was hawking, we discovered that there was a security guard very close to our house, the same street. So when the security guard comes, when this girl brings in some of the things that she wants to sell, you know what dey happen? This security guard with the watch, he didn't know say we dey watch him. He go carry the small girl enter, the girl go put the wetin wey dey sell, wetin dey for plate sef, maybe tomato, okra, ewedu, so many things. He go carry the girl enter the kiosk where they sell the something. We dey watch am. The girl will come there. If the girl is coming, he will buy some of the things. Maybe they give her money, we don't know. Na him one day, trust boys, they full street. That time sef I be bachelor. Na him we waited. That girl came. The man don't know say we dey watch am. The girl drop the thing again, come enter. Na him boys come surround the place. Na that day, the beating they gave that man that day. They go say the girl must go and call the mother. Small girl, not up to 12 years.
Oh.
You see, parents would that they send their children to go and hawk. It was that is Nigeria is no longer like it used to be. You are exposing your daughter To the danger because you go learn a lot of bad bad things.
child. Exactly.
Some people fit buy that thing on top that she carry and defile her, which is very bad.
Exactly.
That's why we are having all these problems here and there in Nigeria today. The numbers to call for you to chook mouth for wetin we carry come today na 0916 893 1000, 0916 893 2000, 0915 334 893. Make a call, tell us your own experience. Another thing be say parents wey dey send their children to go and hawk, parents wey dey bring uncle make e come stay with you. When a man begin call your children "my wife, my wife," make you stop am.
Give am warning.
Make you give am warning. Like if you wan marry, go marry. My daughter no be your wife. And tell children say if there are some. I went to somewhere now I see one girl, a mama dey teach am, small girl, the part of the body wey nobody should touch.
Yes.
Make we pick this call. Hello, hello.
Ah, Kpakpando.
Onye na-ekwu?
Ee, ọ Elder Benjamin Ufere.
Ah, Benjamin Uchere, ọ ya adịla gị mma, biko.
Amalife onye a na-etu Amalife ga-ese okwu.
Onye nwa, ah, onye mara ihe na-ese okwu.
Ana m ekene unu maka ụzọ ihe ịtọ unu webatara ka eleba anya n'ụbọchị tata.
Ọ dị mma da.
Nke mbụ na nke abụọ ya gbasara ọchịchị Tinubu and ndị na-edina nwa ma ndị na-edina ụmụ ha. Nke ahụ ana m asị ya debara Chukwu.
Onye dịbara Chukwu.
Nke ịtọ gbasara mmiri. Ya bụ idei na-emebi ihe.
Na-emebi ihe.
Ana m asị na ndị mmadụ anyị nwawo ndị mmadụ sokwara kọsụ ya maka mụnwa na onwe m elebu ka m si were akpọ.
Ọ dị mma.
Ị ga-afụ mgbe mmiri na-ezo, ndị mmadụ eburu dọtị na-akwanye na mmiri. Ebee ka a chọziri ka dọtị ahụ jebe? So gọọmenti na-agbanịkwara, mana anyị nwawo ndị mmadụ ga na-enyekwara gọọmenti aka.
Ọ dị mma.
So ka a gba mbọ na-agwa ndị mmadụ ka ha gara na-ewunyezi ihe dọtị na ụzọ mmiri.
Ọ dị mma.
So ekenene m ụnụ, asị m ụnụ jisie ike.
Ọ dị mma sir, daalụ.
Ndewo.
Ọ dị mma, ọ ya adịrị gị mma. Ee, Elder Benjamin na Edeliman, he say government dey try for flooding. He say na we dey cause am. Say if rain begin fall now, you go see people, everybody go carry all the yamayama wey dey in house dey pour for gutter.
Go pour am inside.
He say where they want make the thing go. He say government dey try, say but na we no dey help government. He say the one be say people wey dey sleep with their small small children with their own. He say make we leave that one in the hand of God. Na him go judge all of them.
You understand? Nobody go dey happy now because these children, when you defile a child, you know the meaning of that thing. It's not something that is a it becomes a dent. That's why we bring am. We get Alejo for here, but we and Alejo go come now. We go talk, but make
Ẹ ṣeun ní ẹ jẹ́ àmú pé.
Make we pay this call. Hello.
Hello, Mr. Chukwuemeka.
Bola, you are welcome back.
Concerning the flood, it is government responsibility, government fault ni. Ó yẹ kí government máa plan for future. The more the population, the more they should be expecting such to happen. Nísìnyí, and it is government responsibility as well láti provide waste for each individual house in advanced country. Government máa provide the waste bin and the waste collection point now as well. Government ló yẹ kó máa provide it. Then government ló yẹ kó ṣe a very huge drainage. All the drainage they were doing, what is the length, what is the wide, or what's the diameter? Very small diameter, very very small length. So, and when the flood was so much, what do you expect that will happen? So government ló yẹ kó máa plan for future. Okay, kí ni population wá sí yìí o, kí ni flood, gbogbo everything. Àwọn ló yẹ kó máa plan for future, but they will not do it. So àwọn ní because that's if any flood happens, it is government fault, not a citizen fault, from my own experience. But there's another scenario concerning the children. On the Children Day, maybe 2 days ago, do you know two parents were looking for their children. They've I don't know how to put this. They've carried away with the event they were. Two parents were looking for their children on that Children Day. They don't know where their children is again because they've been carried away. The two children was lost on that day, on that Children Day. I'm telling you the fact. So children should take good care of their children if they don't want anything to happen, any bad thing to happen to their children.
Okay.
So that's my contribution.
Okay, thank you very much, Bolahan, for choosing Wells Radio at 9.3 FM. Parents should be careful about their children. This flooding where we dey talk, you know, say that bridge where they don't do now. E be like saying a forest don dey inside the gutter sef.
In fact, the thing just dey grow.
The grass wey dey there, the grass and is it people? Is it not government that's supposed to go and clear that thing? May we pick this call. Hello, hello.
Assalamu alaikum.
Alaikum salam.
Alaikum salam.
Wa ke bisa layi?
Yayi. Da farko dai ina magana, Allah ya saka muku da alkhairi gidan rediyon nan.
Amin, mun gode. Wa ke bisa layi, daga ina kake kira?
Kina magana da Abba daga Badawa. Ina kira daga Lead City.
Abubakar. Daga ina?
Daga Lead City. Lead City.
Oh, Daga Lead City. Mun gode da kira, Malam Abubakar.
Yayi, wannan program ɗin da kuke yi gaskiya muna amfana sosai. Magana da kuka yi ta faɗi yanzu abin da ake ciki a wannan zamanin kenan. Ina magana da iyaye don Allah su kula da 'ya'yansu. Su kula da 'ya'yansu kwarai da gaske. Sannan magana kuma ta wannan wahala ta rayuwa da ake ciki, sai dai mu yi ta addu'a Allah ya sauƙaƙa mana ita. Na gaishe ku, Allah Ubangiji ya ƙara muku ƙarfin gwiwar wannan program.
Amin, amin, mun gode sosai, Malam Abubakar. Mun gode.
Mun gode.
Mr. Malam Abubakar say he's really, really enjoying our program and is calling us from Lead City. He prays that God will bless this program and will continue to soar higher. And he made little emphasis on the abuse on children. He said parents should please shine their eyes very well and take care of their children and watch over them. And then he also made mention of Nigeria as a whole, the difficulties people are going through because of the economy, that may God help us and bring us out of this.
Okay. Na him be say, you know, say why we dey make we pay this call. Hello.
Ah, Chukwuemeka mụ na Jizọs, ọ coach na-ekwu.
Good morning, coach.
Nwoke na-asị na anyị na-asị nye na anyị gbalịrị ọfụma, a ga-ajụ ya jigoro ka ihe o mepụtara ụmụ Naijiria. Ọ ya bụrụ onye eji duzi na ya traịrị na ụmụ Naijiria na-amụ amụ. Agbachabeghị nke a na-agba agba, ọ na-achọ another 4 years ọ ya nye. Onye ehe. So ya sijigoro ụmụ na sijigoro ka ihe o mepụtara onye esi ya esisi to ọ bụrụ na etoghị ya eto onwe ya towe onwe ya towe onwe na ọ chịpụtara ọ chịrị ofụma, ọ chịrị ofụma na-aga.
Ọ dị mma.
Ọ dị mma, daalụ coach. Coach say make Nigerians ask maybe now at least go go do go go that message. He say make we ask our president wetin he don do for Nigerians wey he dey give himself pass mark.
He don tell una say don do reforms and policies now.
So now you go go deliver the message at least. We see there for Wazobia platform wey dey reach una from Wells Radio 89.3 FM. We get Alejo for, but we dey wait make because we go bring our Alejo.
Yes, we go bring our Alejo.
For mic. But Modupe, make you ask our Yoruba people again. You know, say I ask question. If you all the bridge where they build, the one where they for Kekere, e be like saying a forest. They inside the bridge now. The one where they Where they Oluyole here.
Oluyole here.
Now who go clear that grasses? Because that thing fit no allow water to pass.
To pass again.
Tọ́.
Ṣé you see am?
Ẹ I see am. Ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa, ìkànnì World Radio 89.3 FM náà lẹ́ ń gbọ́, ìkànnì kànga gbọ́mọ̀gbẹ́ tó kalẹ̀ sí Aláàfin Avenue lórí Olúyọ̀lé Estate nínú Ìbàdàn. Wazobia platform náà lẹ́ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́. Chukwuemeka ní kí n béèrè lọ́wọ́ àwọn aráalé wípé àwọn afárá tómi lè gbà kọjá táwọn ìjọba ti ṣe, tó wá ṣe pé bẹ́ẹ̀ bá wo àwọn afárá ń báyìí nísìnyí, kìkì kókó ló wà ń bẹ̀, wípé ta ni ó sàn àwọn kókó ń pé ṣé àwọn koríko tó ti wù síbẹ̀ ń gan ṣé kò lè dí omi lọ́wọ́ tómi bá ń sàn bọ̀, ṣé yóò jómi ó lè gbà kọjá? Pé kí n bèrè lọ́wọ́ ẹ̀yin ará létí ẹ bá mọ tá a lè ṣe sí i. Ẹ fẹ́ dá sétò náà ni ààrẹ Tinubu, àná ló pọ́dún 2 tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣèjọba lórí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì ní àwọn ti ṣe dáadáa, wípé àwọn àbá àtìlànà àwọn ó ti ṣe dáadáa, ó ti mára tu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, pé gbogbo ẹ̀ ló ti tù wá lára, oúnjẹ ti wálẹ̀, gbogbo ẹ̀ ti ṣe dáadáa. Ẹ gbọ́, ṣe bí bàbá ṣe fúnra wọn máàkì òun ṣe bẹ́ẹ̀ náà ni ó rí. Èkejì, àwọn tí ń fipá bá àwọn ọmọ màjèsín tí wọ́n fipá bá wọn lò pọ̀ káàkiri, Chukwuemeka ní àwọn tán bá ti fọwọ́ òfin mú ẹ̀ ń pé kílẹ̀ rò bí yẹ kíjọba ó ṣe fún wọn, ṣé yọ tẹ̀ wọ́n lọ́dàá ni àbẹ́wò? Gbogbo àwọn tó ti ń pè wọ́n ní ẹ̀ kí gbogbo òbí kan jojú kan joyè ojú lalákànfin sọ́rí, kí wọ́n mójútó àwọn ọmọ wọn dáadáa. Ẹ má jẹ́ kí ìbátan kan kó mọ̀ pọ̀ ọmọ yín ní ìyàwó mi, ìyàwó mi, ẹ̀yin ń gbọ́mọ yín lẹ́sẹ̀, ń fi ibi sí kí tán, wípé ẹ jẹ́ àjòjú oyè ojú lalákànfin sọ́rí. Ìkẹta ní ẹ̀kún omi èyí tó ti ń ṣẹlẹ̀ ní àwọn ìjọba ìbílẹ̀ Mọ́kúà ní Niger, tó sì sọsẹ́, tó ti gbé ọ̀pọ̀, tó ti gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ náà ni àwọn èèyàn ní ikú tí ń gbójú bẹ́ẹ̀ ni òwe ńlá ní pa á fún ni o, pé àwọn ìpínlẹ̀ tí ò ti ṣẹlẹ̀ sí kán tètè wá nǹkan ṣe báyìí kó tó di pé ńgbòmí bá wá bẹ̀rẹ̀ sí, tójò bá bẹ̀rẹ̀ sí rọ̀ gidi láwọn ìpínlẹ̀ náà, kó mọ̀ jẹ́ pé yóò wá mọ́ ṣọṣẹ́ láwọn ìpínlẹ̀ náà. Lára àwọn tó pè wọ́n níjọba ti ṣe tiwọn lórí pé kí wọ́n la ọ̀nà tí omi ó gbà kọjá, pé ṣùgbọ́n àwọn èèyàn wa wọn lọ́rọ̀ gbọ́, bójò kékeré bá ti rọ̀ báyìí wọ́n dalẹ̀ inú òjò nu, ẹ̀ mọ́ bá ti dalẹ̀ inú òjò tágbàrá ò lè gbé lọ, ẹ̀ yóò bá di pé ojú ibi tó yẹ kómi ó gbà kọjá, ilẹ̀ ìdọ̀tí tán dà sínú òjò yóò ti di omi ò ní lè kọjá. Lára àwọn tó pé àwọn tó tún ní rárá pé àwọn ibi tí wọ́n fẹ̀ pé kómi ó lè gbà kọjá, kágbàrá ó lè gbà kọjá, pé ọ̀pọ̀ ọ̀nù rẹ̀ ló kéré, wípé tó bá pọ̀ fẹ́ dáadáa tí wọ́n ṣojúṣe wọn pé kò ní rí bẹ́ẹ̀. Ẹ̀yin náà fẹ́ pè, àwọn nọ́mbà wo yípadà: 09168931000, 09168932000 tàbí 09153334893. Ẹ lè lọ wò wá láyélujára, Wazobia platform. Ẹ bá ti tẹ World Radio 893 FM ní Facebook, YouTube náà World Radio 893 FM náà ní, ẹ mọ̀ rí wa kétékété. Ẹ fàríwísí ránṣẹ́ síbẹ̀, kẹ́ like, kẹ́ share rẹ̀.
To jama'a masu sauraro, na kan hira ne a shirinmu da muke kira Wazobia Platform daga Wells Radio 89.3 FM. A idan kuna so ku kira mu game da wannan hiran da muke yi, barin sake mana a fasara mana abin da muke hira a kai. A na fari muna hira akan yanayin da shugaban kasa Bola Ahmed Tinubu a jiya ya fito ya yi sanarwa cewa ya cika shekara 2 kenan a kujeran shugabanci a kasar Najeriya. To shine yana ce ya yi kokari, ya yi su reforms, ya kawo su policy, ya kawo abubuwan da zai kawo canji a ƙasar Najeriya, da zai kawo ci gaba a ƙasar Najeriya. To shine wannan maganganun da ya shine mun tuna Chukwuemeka yana ce a in kadangare ya fara daga kan bango, shi daga kanshi zaka ga yana girgiza kansa, wato yana yaba ma kansa. To shine kamar abin da shugaban ƙasar mu ke yi fa. A bai kamata mu ne ya kamata mu fito mu ce ga abin da kai da mun ji daɗi ba, amma shi da kansa ne yanzu ya fito yana ce mana ga abin da ya yi fa, kuma yana ga yayi wayannan abubuwan masu kyau. A idan kuna so ku yi magana kan wannan, za ku iya kiran mu A mu ji naku ra'ayin game da wannan maganar da shi shugaban kasa ya yi. Na biyu kuma, labaran da yanzu ke yawo da muke samu shine zaka ji labarin fyaɗe daga wani anguwa ko daga wani jiha ko daga wani gida haka, zaka ji labaran kenan da ke faruwa. To mun samu labari daga jihar Lagos, wani manomi ne ya ma yarinyar shi fyaɗe mai shekara 14. To shine gwamnati ta hukunci ta ba hukuma ta bashi hukunci, zai je kurkuku ya yi shekara 14 a wurin. Wani malami ma shi ma aka kama shi da ya yi fyaɗe ma wata ƙaramar yarinya mai shekara 3 fyaɗe. To shine an sa shi a kurkuku ya yi shekara 25. To ku kuna ga wannan hukuncin da ake ba su, kuna ga yayi daidai haka ko ya kamata a ba su wanda ya fi haka? Don menene zai sa mutum ya ga ƙaramin yarinya ko ya ga ƙaramin yaro ya ce zai yi tunanin kwana da shi ko da ita haka? A gaskiya wannan abun ba abu mai daɗi ba ne, kuma yana lallatar mana da future ɗin yaranmu. Na uku kuma, muna kan hira ne akan yanayin da mun samu labari daga jihar Niger a Mokwa, yanayin da ambaliyan ruwa ya kwashe gidaje, ya kashe mutane 21. A kun san cewa kwanakin baya na mai ta magana cewa za a samu ambaliyan ruwa a cikin ƙasar Najeriya. To gashi ya fara daga Mokwa a Niger State. To shine mun ce bari mu yi hira mu da muke nan Oyo ko duk inda kuke saurara, wani mataki ne gwamnatin mu take ɗauka game da yadda za ta ga cewa mutanen garinta, mutanen ƙasa na nan a tsare da wannan ambaliyan ruwa ba zai kwashe mu ba? Kamar yadda kun a Chukwuemeka ke faɗa, in kaga a gada zaka ga yanzu ko nan gadan mu a nan Oluyole, zaka ga akwai su ciyawa ya cika wurin, ba za a share shi ba, ba za a yanka shi ba. Menene za mu yi? In ka je kuma su kasuwa, zaka ga su datti ana zuzzuba su a wurare a kaca-kaca. To wani mataki ne za mu ɗauka don mu tsare kanmu daga wannan abin? Za ku iya kira mu bisa layi a 09168932000 ko kuma 09168931000.
Igbo ndị ọma, anyị ka nọkwa n'oge ọgbakọ Wazobia Platform nke na-erute unu ntị ugbu a site na Wells Radio 89.3 FM. Ee, dịka ọ kpụrụ okwu na-atọ anyị ji bịa n'ụbọchị taata, na onye isi ala Bola Ahmed Tinubu si na ya mere ọfụma, ee, sịkwọrọ ya aka na nni dịzi na Naijiria ugbu a. Ee, ihe mmekpa arụ dịka nke a na-akpọ insecurity na ọ dịghọzi ka o si dị na mbụ. Ee, wee sị nnọọ kwuja nnọọ ihe dịgasị aṅaa. Anyị wee na-ajụ ndị mmadụ sị, ihe onye isi ala kwuru ọ nke mere eme? Gịnị ka isi n'anya dị onye ọbụla? Ee, nke atọ bụrụ na ụmụ nwoke ụfọdụ na-enweghị ike ijikwa etu arụ ha si adị wee na-edina ụmụaka. Ee, ọ gịnị mere na ihe a ee dịzi nnọọ nke ukwuu n'ime obodo Naijiria ugbu a? Nke atọ bụrụ na mmiri zoro na Mokwa nke dị na Niger Steeti wee gbuo mmadụ 21, mebie ụlọ 50, bụrụ ihe niile dị iche iche mebisie. Ee, mmiri na-achọ mbịa ugbu a n'ọnwa Juun anyị na-abanye n'ime. Olee ka Ọyọ steeti gọọmenti si ejikere nkwado maka ihe a na-abịanụ? Gị nwa onye na-ege ntị, ebe ị rụrụ ụlọ, ọ dịkwa mma na ijikwa na nkwụcha na onwe ka mmiri si wee zoo na ọ ga-adịrị gị mma n'ebe ibi? Ya bụ okwu ịtọ anyị ji bịa tata. Ọ bụrụ na ị chọọ ka ị kpọọ n'ekwentị, ị nwere ike ịkpọ anyị site na 09168931000, 09168932000, 0915 3334893. Mana ka anyị zụta obere ike, anyị na-abịa. Ee, na here we go go for short break. We dey come back before we bring our lejo wey don dey for studio.
89.3 FM, your preferred wholesome radio.
Oya, if you like sports wella, make I reason you Sports Assembly on Top Wells Radio 89.3 FM. You wan hear latest gist, analysis wey get vibration.
Firmino excellent, Scott Mark, everybody, Lisandro Martinez.
He don Drill them for that final.
Lisandro Martinez no play like say he just dey come back.
Or Transfer rumors.
That one they play 2-1.
Na last victory be for Xavi before e carry load comot for Barcelona.
Okay now, Monday to Friday 6 p.m. to 7 p.m. We go run una all tori for sports matter, football, basketball, tennis and even our local sports. If na EPL, e dey. Italian Serie A nko, e dey. Spanish La Liga, e dey. NPFL, no dull yourself. Even predictions wey dey enter, that one sef dey. Sports Assembly on Wells Radio 89.3 FM. Sports lovers, no shaking. Meet Sam Adelere, una one and only Sadelere, and the Sports IQ on top Sports Assembly on Wells Radio 89.3 FM, where sports matter dey shele.
Tẹ́ ẹ bá fẹ́ polówó ọjà yín lórí rédíò, tẹ́ ẹ fẹ́ máa ta wàràwàrà bọ́ mẹ́ta ṣe ń tà, West Radio ní kẹ́ ẹ máa bọ̀ o. Àfẹtiwa gbé tiyín lárugẹ. Owó owó ò ga jara lọ o. Come for your jingle and advertisement at West Radio 89.3 FM. Gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ àti lájọ̀lájọ̀, ilé-iṣẹ́ ńláńlá àti kéékèèké, ẹ̀yin ilé ìjọsìn pátápátá, ẹ máa bọ̀. Ẹ wá gbé wò, ẹ jẹ́ wò, ẹ jọ́ wò, ẹ tọ́ wò jọ́. Ẹ ó gbà kọ́ga ni mástà. Kí lẹ tún dúró ṣe náà? Ẹ má ṣe tàbí ṣùgbọ́n o. Ẹ máa bọ̀ wá sílé iṣẹ́ wa. Gbàǹgbà la wà lẹ́gbẹ̀ẹ́ títì. Ilé funfun pẹ̀lú àwọ̀ búlù. West Broadcasting House ní Aláàfin Avenue, Olúyọ̀lé Estate, Ìbàdàn, Ọ̀yọ́ State, Nàìjíríà. Ẹ̀lú ẹ̀lú 07066165053 tàbí 08035093394. Wells Radio 89.3 FM. Ọlọ́run gbọ́, gbogbo ń tẹ́ fẹ́ ojú kan ló wà.
Kuna neman rediyo mai lafiya, kuna neman rediyo mai kawo sauti, kuna neman rediyo mai bada labarin yau, ku ci gaba da jin Wells Radio 89.3 FM. Kada ku taɓa rediyo.
Radio stations jupụtara Ibadan, mana naanị otu redio ka a ma ama, West Radio 89.3. Ọ pụrụ iche, ọbata obie oyoyo oyoyo redio.
And the town's the Big Lord.
Ẹ káàbọ̀ padà, Sanu Dadawa, anyị alaghachila azụ. We don come back for the program Wazobia Platform wey dey reach una from Wells Radio 89.3 FM, number one family radio for the whole of Oyo State. When you know say any matter wey concern family, na we dey front. We no dey carry last at all at all. We dey for Oluyole State. That's why I dey take this opportunity to tell people wey wan advertise anything, you wan make Oyo people hear am. Gan as I dey here, they dey hear me for Oyo, Ogbomosho, Shaki, Abanla, Mamu, Okeho, Igboho. If I count am now, the people here go say na state and capital. No be like that. That's why make you bring your advert come here. Na chicken money we dey collect. Before we go for that small break, e get something wey we dey talk. Our presido don give himself pass mark, say he don try. After all, lizard fall down from iroko tree. Say if nobody praise am, he go praise himself. Say because e no easy to fall down from iroko tree and dey alive. He don praise himself. Na Nigerians, na una hand e dey. President, e do well or e no do well? These people wey dey sleep with anything in skirt, you see small pikin 3 years, you go sleep with am. They abi dey do you? Even if your family, your village people dey push you, tell them say you no do. Why e dey spoil small small children? Say you be rapist. Wetin dey your body? Go for deliverance, make dem deliver you before you take your hand kill yourself. The another one again be say rain dey come, e don carry people plenty for Mokwa wey dey for Niger State. How we go plan am for your state? Na we carry come today. But before then, the alejo wey we get here, you know say I like Nigerians well well because we dey like to take care of our people. Person wey dey here, e dey organize something for people wey don reach 65 years. If you know say you don reach 65 years, make you raise your hand up where you dey.
and hear wetin this woman wey dey here wan talk, because e concern you. I know say na goody goody e go dey inside. Ah, how I wish I don reach. I for dey prepare myself sef. I never reach. I no go go lie. The person wey dey here na Evangelist Mrs. Adenike Oshewolo. E dey here. E dey sponsor one program tomorrow, tomorrow, tomorrow gone. And for people wey dey 65 years, if you dey 65 years, make you listen well well, because you know say why I like Wells Radio be say the people wey we dey bring here na people wey know wetin dem dey do, people wey dey add value to society. Make I invite Evangelist Mrs. Adenike Oshewolo. You are welcome, ma.
Thank you very much, sir. Good morning.
This thing wey e dey plan for tomorrow, wetin be wetin e dey plan? Make you tell our people.
All right. Once again, my name is Adenike Oshewolo, and we have a program specifically for those from age 65 upward. And the intention for this program is to renew hope. We call it Hope Renewal, and it is for our senior citizen. It is noticed that in our country we have programs for youth, for teenagers, for married women, for men, and all that. But we sometimes forget those who are already old. And we discover that those people need to be prepared for their hereafter. You know, there is no one who has come to this planet called Earth, this present one, that won't go one day. And we need to ensure that when they have to exit, their eternity is secured. And that's one major reason for this program. And among other things, we want to ensure that we keep their company and that they also play games. There will be games. And, you know, there will be prayers. And there will be health talk. And would also want to tell them about the promises of God for old age.
Okay. E get something. You know say, as I bring you now, I forget to add say na Destiny Defined Covenant Center. Na dem dey organize this thing, abi?
Yes, please.
Make my people, this thing wey you talk now, if you speak am for Yoruba.
Bẹ́ẹ̀ ni, mo lè sọ Yorùbá dáadáa.
Dáadáa.
Dáadáa, okay. So láti ilé iṣẹ́ ìránṣẹ́ Destiny Defined Covenant Center, Adéníkẹ́ Òṣèwọlọ lórúkọ mi. So a ní ìpàdé tá à ń ṣe fún àwọn arúgbó wa, ẹni tó bá ti pé 65 years, ẹ má bínú, mi ò lè sọ yẹn Yorùbá, ẹni tó bá ti pé 55 years lọ sókè, àwọn la ṣe ìpàdé yìí fún. Nǹkan tí a dẹ̀ ń pe ìpàdé yìí ni ìrètí, sísọ ìrètí di ọ̀tun. Aha, sísọ ìrètí di ọ̀tun. Nǹkan tó wà fún ni pé a rí pé ní àwùjọ wa, a máa ń ṣe ìpàdé fún àwọn ọ̀dọ́, àwọn aláboyún, àwọn tó ti marry, àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àwọn arúgbó wa lọ́pọ̀lọpọ̀ ìgbà kì í fi bẹ́ẹ̀ rántí wọn. So òun la ṣe mú ìpàdé yìí wá pé ká lè gbàdúrà pẹ̀lú wọn, ìlérí Ọlọ́run fún ìgbà tí ènìyàn bá darúgbó kan gbọ́. Then ọ̀rọ̀ nípa ìlera, kí làwọn nǹkan tó lè ṣe fún ìlera ara wọn. A máa ṣeré ìdárayá níbẹ̀ náà, a dẹ̀ máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a máa gbàdúrà papọ̀. Ẹ̀bùn náà dẹ̀ wà lọ́pọ̀lọpọ̀ fún àwọn arúgbó wa. Ilé-iṣẹ́ ìránṣẹ́ Destiny Defined Covenant Center, a máa ń lọ sí àwọn abúlé láti bá àwọn ènìyàn sọ̀rọ̀ Ọlọ́run. A dẹ̀ máa ń lọ sílé ìwé náà láti bá àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń dàgbà kán lè tètè mọ ìpinnu Ọlọ́run, kán má rò pé a kàn wà láyé ṣá. Ẹ̀hẹ́n. Ó nígbà kan ní ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn, ara àwọn tá a bá sọ̀rọ̀, ọmọ 17 years old, ìgbà tá a béèrè pé kí lọ́lọ́run torí ẹ̀ dá ènìyàn, ó sọ pé torí ká lè máa ranra wa lọ́wọ́. A wá jọ lọ sínú ìwé mímọ́ wa lọ wò, a wá kà. Mo wá bí mo ní so nǹkan tá a kà ń bíbá, kí ni Bíbélì sọ? Ó wá ń wò mí, kò fẹ́ sọ̀rọ̀. Mo ní kí ló dé? Mo lóò fẹ́ sọ̀rọ̀. Ó ní ẹ̀. Mo ní ṣé o ò gbàgbọ́ ni? Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní kí ló dé? Ó lóun ò gbọ́ rí. Ó lákọ̀ọ́kọ́ tóun máa gbọ́rú nǹkan bẹ́ẹ̀ nìyẹn. Mo wá sọ fún, mo ní ẹlòmíì pé ọmọ 100, 100 years, ẹlòmíì pé 90, ó pé 80, ó pé 60, kò gbọ́ rí. Pé so oríire ni fún ẹ pé ó wà ní 17 years, ó dẹ̀ tètè gbọ́ báyìí, kó lè tètè rìn ní ìlànà ẹ̀. So àwọn nǹkan tí iṣẹ́ ìránṣẹ́ wa tó wà fún nìyẹn.
Okay.
To jama'a, muna nan ne tare da ita bakuwarmu. Mun kawo muku wannan bakuwa din, ta ce da suna Adenike Oshewolo.
Ita daga Destiny Defined Covenant Center ta kawo mana wannan shirin kan yadda ana so a taimake mutane da sun kai shekara 60 da sama a kan kawo musu sabuwar bege, wato Renewed Hope. Sai yana mun kamar Renewed Hope Agenda, amma ba Renewed Hope Agenda ba ne, amma wannan sabuwar bege, Renewed Hope, yadda mun san cewa mutane da sun kai shekara 60 da sama, mun san cewa at least sun daɗe a wannan kasa ɗin, kuma abubuwa da yawa sun riga sun fuskanta. To shine ta ce wannan shirin su a Destiny Defined Covenant Center suna wannan shiri da kawo ci gaba ne da taimakon mutane da sun kai wannan shekaru 60 da sama. To shine muke kan hira da ita.
Ee, Igbo bụ Igbo, onye anyị na-anọ ebe a ugbu a woo onye ụkọchukwu, ee, Adenike Oshowolo. O si na ụlọ ụka a na-akpọ Destiny Defined Covenant Center dị n'Ibadan ebe a. Ọ sị na o nwere ọgbakọ ha na-enwe echi maka ndị gbara afọ 65 na ha chọrọ nyere ha aka. Ọ bụrụ na ị na-ege m ntị ugbu a, bụrụ nwa afọ Igbo ma na irugo afọ 65, gee ntị ọfụma, maka na o nwere ihe ị ga-erite ma ọ bụ na ije ebe a nwaanyị a na-ekwu maka ya echi. Ee, ọ sị na o nwere ihe a chọrọ mmere ndị a bụ rugoro afọ dị etu a. Ọ bụrụ na ị chọrọ mkpọ n'ekwentị ka ị jụọ ajụjụ ọbụla ị chọrọ njụnụ, ị kpọọ n'ekwentị site na 0916 893 1000, 0916 893 2000, 0915 334 893. Kpọọ n'ekwentị ugbu a, onwe ajụjụ ị chọrọ njụnụ ka ị jụọ ya. Ee, wetin we where is it taking place? Where?
All right. The program tomorrow is taking place at Kolapo Ishola Road, number 14. There is a school called Kid Castle on that road.
Kid Castle.
Kid Castle, yes.
Kolapo Ishola Road.
Kolapo Ishola Road, 14 Kolapo Ishola Road, Kid Castle Schools. That's where it's holding. Once you're coming in from General Gas, or if you're coming in from NNPC, if you're coming in from NNPC straight on into that Kolapo Ishola Road, after that junction that goes to General Gas, that is if you are coming in from NNPC Road, I mean NNPC Junction, after that road to the General Gas, you just take to your left hand, keep looking to your left hand. Once you pass that junction, that's the first school you will see to your left hand.
Is it a church or a school?
It's a school. We are using the hall. There is a hall in that school.
Okay, what's the name of the school?
Kid Castle.
Kid Castle.
Yes, please.
Okay.
So, and it's 10 a.m. tomorrow.
10 a.m.
Yes, we start 10 to 10 a.m.
You have already stated why you're organizing the event. Say you want to keep elderly people company.
Yes, please.
Is it only keeping them company or is there medical checkup? Is there any palliative you are giving them?
Yes, please. Yes, there will be gift. I said that there will be gift for them, and there will be prayers for them. We'll also share the word of God. There will be health talk. Yes, plus we're going to have an ophthalmologist in the house tomorrow. We're also going to have an elderly. There's going to be Ambassador Yemi Farombi in the program as well tomorrow. You know, to talk to old people about how they can navigate the challenges of old age and the promises of God for old age. And there would also be prayers, prophecies.
Let's pick this call. Maybe not for you. Hello.
Hello, salam alaikum.
Alaikum salamu, wa ke bisa layi? Hello.
Hello.
Hello, ma.
Hello. Ina jin ka. Wa ke bisa?
Peter ne na magana daga Yana Church.
Okay, Peter daga Yana Church.
Yes, ma.
To, sannu Malam Peter.
Sannu ba ni na jin daɗin program na.
Ayya, mun gode.
Na ji magana yadda Tinubu ya faɗa akan da cewa ya yi abu daidai, akan kan da cewa idan mutum ya yi abu daidai ba shine zai yabi kanshi ba. Mutane ne za su ce a'a, wannan gwamna ya yi abu mai kyau. Kuma shi kuma yana faɗi akan da cewa ya yi abu mai kyau. Menene ya yi? Wanda mutane suna jin yunwa, kowa na yawo up and down na roƙon kuɗi, zai ce ya yi abu mai kyau. To abin da zan faɗa kuma ƙarin bayani akan yadda mutane suna kwana da ƙananun yara nan, ni wanda ya kwana da yarinya mai shekara 3 nan ya kamata a bashi yadda aka kai shi prison yin nan da kar ya fito ba, wanda ce wai kwana 25 ne ko A ni bai mun ba har ga Allah.
25, eh, shekara 25. To kana so a mishi me?
Maybe a kar ya fito ba.
Oh, life imprisonment kenan.
Yawwa.
To, mun gode.
Na gode, Allah ya sa muku albarka.
Amin, mun gode sosai, Malam Peter.
Yawwa, Ki gaida dan uwa.
Za su ji, za su ji, mun gode.
Yawwa, na gode.
Thank you.
Malam Peter say make I greet una. E dey call us from Iyana Church. Say e dey enjoy our program well well. Say ah ah, this one wey our president dey hail himself. Say na we suppose comot dey hail am now. No be he suppose dey hail himself. If you do well, na we suppose come out say, ah, you do well now. E come make emphasis on this child abuse. Say the thing dey really disturb am. Say why you go just see young small pikin say you wan sleep with small pikin? Say especially that man wey dem catch am wey sleep with 3-year-old man, well, 3-year-old pikin. Say make dem no make him go life imprisonment, make him no comot from prison again.
Okay, back to our Alejo. Is there any mechanism for crowd control? How many people do you expect?
All right. The program is put together for 200 Population, yes, please.
200 people. If more than 200 come,
Want we have a pass for people to come in.
Okay.
We've been sharing the flyer. We've had people who have received that already, but we still have space for more people. So if anybody has plans to come, we expect that the person will put a call across to get the pass for entrance.
Okay, they have to call before they get a pass.
Yes, please.
How do you distribute the pass? How do you distribute the?
We have centers where they can pick that up. We have places if once somebody calls us, we just let the person know the nearest place.
You know this kind thing. Eh?
Yes, please.
Now this kind thing, the kind crowd wey go, the kind people wey go come, no be people wey no know book o. People wey no know book no go come o. They no go see this flyer, and na them need this thing. How you take to reach them?
Okay. Those who are not learned, like you said, that they actually collect the flyer. Yes, because it's not a big deal. Just put a call across. Once you call the telephone number, we tell you where to pick it up. If it is something that we have to make a move to ensure it gets to you, we will do that. There were also people we shared it to ourselves, like we went to when we went to the villages on our outreaches, we gave it to people. Yes. So if there is anybody who wants to come and the person would need us to get the flyer to him or her, all we just need is a call. We even made arrangement for some of our invitees who said they won't be able to go to the bus stop and board vehicles. So we made arrangement to ensure there is a vehicle that can pick them from their houses to the venue.
Okay.
Oh, great.
So what are the lineup of guests or speakers?
Yes, I'll be there. Praying for the people and bringing renewal to their hopes. And like I said, we have sorry, Ambassador Yemi Farombi, and we're also going to have Dr. Tunde Ologundudu. He's an ophthalmologist who works in UCH. So those are the people to look out for in the event. And we're also going to have games. We have a lot of games just to ensure that they come alive, to keep them active. Yes.
So what informed your this thing you are talking now? You still go to say it in Yoruba.
Of course.
So what informed your choice of 65? Why you no start from 60? Because
Oh, why you no start from 30? Ah, which one be 60?
60.
All right. You just find out that some people, even some 65-year-olds, still work. But from age 65 at times, most especially the caliber of people, the class of people we are reaching out to those villages. A lot of them at 65 years old, they're already alone. Children are gone to their own places. Some of them are even widowed already. Yes, like they are widowers, they're widowed and all that. And then you find out that we have some people who have suffered from stroke, and because of that, they don't get to go out again. And once you grow old, the more you don't exercise your body, the heavier you become.
The heavier.
Yes. So we just want an occasion for them to go out of the house.
Okay. But you said renewed hope.
Yes. Hope Renewal.
Is it part of Okay, renew? Because, Okay, not renewed hope.
Hope Renewal. Hope Renewal.
President Olis.
It has nothing to do with the APC.
Okay, can you say this is in Yoruba?
All right. Nǹkan tí a ṣe gbé ìgbékalẹ̀ yìí sílẹ̀ fún àwọn tí wọ́n ti pé 65 years lọ sókè nítorí wípé a rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọn kì í jáde mọ́ àwọn tí à ń retí.
Just hold on. Hello. Hello. Hello.
Good morning.
Yeah, good morning. Who dey for line?
Yes, my name is Abiodun from Chicago.
Abiodun from Chicago. Can you speak to us, Mr. Abiodun from Chicago?
Yes, it's about the program happening tomorrow.
Okay.
So, for example, my own mother is 95 years old. But she doesn't speak English. Is there any interpretation for?
Good.
People like her.
Okay, the good. Thank you, Mr. Abiodun. Thank you very much.
Yes, please.
Auntie Dúpẹ́, káàárọ̀.
Ẹ káàárọ̀ sá, ṣàlàáfíà lẹ wà sá àti gbogbo ilé?
A dúpẹ́.
Yes, sir.
Ẹ take care.
Yes, sir. Thank you very much, sir. Thank you very much, sir. Mr. Abiodun from Chicago. Is there any interpretation? That's good. Is there any interpretation? Because you will get Igbo there, oh. You will get Yoruba, oh. You will get Hausa, oh. You get so many. Is there anybody that will interpret to them?
Yes, please. One of the arrangements we made is for our facilitators to speak more in Yoruba.
Okay.
Then we have interpreter. Like we have somebody who will be speaking to the Yoruba audience if the facilitator has to say anything in English.
Okay.
And then there would be, we're just going to mix the languages, but we want it to be predominantly Yoruba, Since this is a Yoruba land.
Yoruba. Yes.
And we know that there will be more Yoruba people. And we expect that if anybody doesn't speak in Yoruba and the person comes around, the person will at least be able to speak English, at least basic English words.
So, So you made provision for Pidgin English?
You know. For Pidgin English, yes, for Yoruba, for Pidgin English, and for English.
Okay.
Yes.
Oh, yeah.
To jama'a, kuna kan sauraron mu a shirinmu da muke kira Wazobia Platform daga Wells Radio 89.3 FM. Muna kan hira ne da ita bakonmu Malama Adenike Oshewolo, tana mana magana akan wannan shiri na Destiny Defined Covenant Center da za a yi wannan shiri din a Kolapo Ishola Road a Kid Castle School. Akwai event center a wurin da ake so a wannan shiri din ma mutane ne da sun kai shekara 60 da sama hakan nan dai, don kawo musu sabuwar bege, sabili da da yawan mutane da sun kai shekara 60, wayansu su sun zama gwamraye, wayansu su ba sa da isasshen lafiya, wayansu su kadaici kuma yana nan, yaran su sun yi aure ko ya yi gaba, a wasu su ma ba sa iya fita don shekaru ya shiga. To shine suka ce bari su yi wannan shiri din don kawo sabuwar bege wa tsoffin mutane don su iya su ji daɗin rayuwa a wannan shekarun da suke, kada kawai su zauna irin kadaici ana tunani, amma a ji daɗin rayuwa a su fama. To shine suke kawo wannan shiri din da za a yi sa a gobe ne, za a yi karfe 10 a Kolapo Ishola Road a Kid Castle School. To shine muke kan hira da ita bakuwarmu Malama Adenike Oshewolo.
Ẹ jẹ́ á mú pè Ẹ tá a mú pè tán, màá fẹ́ kẹ́ ẹ bá ń ṣàlàyé fáwọn Yorùbá wa dáadáa bó ṣe débẹ̀.
Hello. Hello. Hello.
Hello, good morning again.
Yeah, good morning, Mr. Abiodun.
Yeah, how are you going to get the pass?
How do you get the pass?
The number.
The number.
Okay, the telephone number to call to pick your pass is 0704. Excuse me.
Okay.
0704.
Excuse me, please.
Okay.
Thank you.
Just hold on, Mr.
Just hold on for the number.
Abiodun.
You get it right away.
Oh.
So before she gets the number.
Just call it. Just call it.
Okay. You can call 091 5808
091 50
5808 4009.
08 4009.
091
Can you take it quick one by one?
0 9 1 58 08 4009.
Okay.
Okay. Okay, that's the line to call.
Yes, please.
Okay, I will still come back to you for Yoruba.
Okay.
Màá tiẹ̀ fẹ́ kẹ́ ẹ bá ń ṣàlàyé dáadáa báwọn èèyàn wo ṣe débẹ̀, bí wọ́n sì ṣe gba páàsì tí wọ́n fi wọlé.
Igbo bụ Igbo. Igbo bụ Igbo, anyị onye anyị nọ n'ebe a ugbu a wụ Evangelist Adenike Oshewolo, na-ekpokọnata ndị gbara afọ 65 echi. Ọ sị na ebe ha na-enwe ya bụ ihe bụ na ụlọ akwụkwọ a na-akpọ Kid Castle, 14 Kolapo Ishola Road, na ọ dịdebere General Gas, na ọwụ n'elekere nke 10 nke ụtụtụ ka a na-ekpokọnata ndị mmadụ. Na ọ bụrụ na ị chọrọ ka ị soro na ndị ga-eketa ihe a ga-enye n'ebe anwa, gị kpọọ n'ekwentị ugbu a 091 580 84009, 091 580 84009. Nọọ echi ka ọ na-akpọtụ na Kid Castle, nke dị na 14 Kolapo Ishola Road, na ọ dịdebere General Gas. Ee, agwa jụọ ya sị anyị akọwa ihe a ha na-eme n'asụsụ Igbo, ọ sị ee na mba, na a ga-akọwa ya na Pidgin English, maka na Nọọ ndị na-asụ Yoruba ga maka na anọ n'ala Yoruba na onye ọbụla adịghị anụ Yoruba na onye ahụ nwere ike ịnụ Pidgin English. My sister, oya the
Ẹ bá a sọ fáwọn èèyàn wa bí wọ́n ṣe gba páàsì wọn àti bí wọ́n ṣe débẹ̀.
Alright, ṣẹ́rí láti abẹ́ bíríìjì tó ń lọ sí Ìwó Road yẹn, wọ́n ń pè ibìkan ní abẹ́ bíríìjì General Gas. Tẹ́ bá ń lọ sí Ìwó Road, tẹ́ bá ti dé abẹ́ bíríìjì yẹn àbí láti orí bíríìjì Báṣọ̀run.
Àkóbọ̀.
Ẹ̀hẹ́n, abẹ́ bíríìjì Àkóbọ̀ tàbí orí bíríìjì yẹn, orí bíríìjì Báṣọ̀run yẹn, tẹ́ bá ṣáà ti gbà, tẹ́ ti dé General Gas junction tó ń pè ní General Gas, ìyànà tó lọ sí apá ọ̀tún yín ló ń lọ sọ́nà Kọ́lápọ̀ Ìṣọ̀lá. Tẹ́ bá ti tọ ìyànà yẹn délẹ̀ tán báyìí, ẹ máa wá yà sí apá òsì. Bẹ́ẹ̀ ṣe yà sápá òsì yẹn, ẹ máa wo apá òsì yín yẹn bẹ́ẹ̀ yẹn, school yẹn òun là kọ́kọ́ kàn lápá òsì yẹn. Wọ́n ń pè ní Kid Castle. Òun lorúkọ school yẹn. Inú ibẹ̀ la máa lò, hall wà ní school yẹn, ibẹ̀ la fẹ́ lò fún ìpàdé yẹn. Tẹ́ bá ń bọ̀ láti NNPC, tẹ́ bá ti yà wọlé ní yànà NNPC yẹn, tẹ́ bá kọjá abẹ́ bíríìjì yẹn báyìí, ìyànà NNPC tó wà lápá òsì yín yẹn, tẹ́ bá ti wọnú ibẹ̀, ẹ ṣáà máa tọ̀ ọ́ lọ sókè, kẹ́ máa wo apá òsì yín. Tẹ́ bá ti ń wo apá òsì yín gbàrà, tẹ́ bá ti kọjá ìyànà tó padà sí General Gas yẹn, ìyẹn tẹ́ bá ń gba ọ̀nà NNPC wọlé, ìyànà yẹn, tẹ́ bá ti kọjá èyí tó lọ sí General Gas, ẹ máa wo apá òsì yín yẹn, ẹ ti rí school yẹn, Kid Castle.
Ẹ ṣeun. Àwọn tó bá ń bọ̀ láti Ọ̀jọ́ Agbowó, ṣẹ̀gbọ́n bá ń bọ̀ báyìí, wọ́n ti sọ lábẹ́ bíríìjì General Gas báyìí, bó làwọn ó ṣe tọ́ tó bá ti gòkè bíríìjì?
Ọ̀ nídàá ti gun òkè bíríìjì yẹn tiwọn, tó bá ti yà wọlé ní apá òsì yẹn lábẹ́ bíríìjì kan, yà wọlé lápá òsì, tó bá ti rìn dé ibi bíríìjì yẹn, nu bíríìjì yẹn, torí bíríìjì yẹn máa máa sọ̀kalẹ̀ ní fáwọn tó ń bọ̀ láti Báṣọ̀run. Tó bá ti wo débi bíríìjì yẹn, kí wọ́n sọdá, kán sọdá sí òdì kejì. So ìyànà tó lọ straight wọnú yẹn, òun ni ìyànà tá à ń sọ yẹn, òun ni ìyànà tó lọ sí ọ̀nà Kọ́lápọ̀ Ìṣọ̀lá yẹn. So tó bá ti tọ ìyànà yẹn dé sàlẹ̀ bẹ́ẹ̀ yẹn, kán wá yà sápá òsì, kán máa wá Kid Castle School, kò jìn rárá.
Ẹ ṣeun, ẹ ṣeun. Àníri jù báyìí lọ lórí ètò wa Wazobia Platform fún tòní. Ẹ ṣeun àlejò wa Ajínrere Adénìkẹ́ lórí ètò lónìí, tó sì jẹ́ pé tí wọ́n wá ṣe àgbékalẹ̀ ètò tó ń fẹ́ ṣe lọ́la fáwọn arúgbó, àwọn tó bá ti pé bíi 75 sókè náà ni pé wọ́n ṣe ètò náà fún wọn. Ẹ̀yin náà ẹ wá bẹ́ẹ̀ ṣe débi àwọn nọ́mbà tán ti pè náà nù, ẹ mú nọ́mbà kẹ́yìn náà gba páàsì kẹ́ lè wọlé. Ẹ ṣeun gbàgbọ́ ẹ̀yin olólùfẹ́ wa, ibi láwọn fàdàgbé ètò sí lórí Wazobia Platform fún tòní. Láṣẹlẹ́dùn àti máa pàdé ní ọjọ́ Ajé ní aago 10 òwúrọ̀. Mọ́dúpẹ́ Ọlásánní, Golden Voice on Radio ní ìrí àtayọ̀ náà ní ká fi pàdé.
To jama'a, mun zo karshen shirinmu da muke kawo muku daga Wells Radio 89.3 FM Wazobia Platform. Za mu sake kawo muku ranar Litinin da ke zuwa. Ni ce da suna Alice Barnabas, wanda za ku iya kira Gimbiyar Arewa. Ku huta gajiya.
Igbo bụ Igbo, biko, ebe a ka anyị ga-awụsa ọwara tata. Onye nụrụ onu tata bụ Chukwuemeka Munachiso. Ụbọchị Mọnde anyị ga-echigha azụ na here we go draw the curtain. Thank you, our lejo evangelist Mrs. Adenike Oshowolo. Na tomorrow the thing go happen. We wish you the best. My name na Chukwuemeka Munachiso. Monday we dey come back again for Wazobia Platform. God bless you.